Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Àyè Ọpẹ́ Yọ, Dr. Zabby. Ha, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Tí ẹ̀mí bá wà, àwọn àgbàlagbà náà rán fílẹ̀ fún wa nínú philosophy wa wípé ìrètí ṣì ń bẹ. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, adúpẹ́ lẹ́ẹ̀kan sí. Máa fẹ́ jẹ́ ká jọ wo fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu bọ̀. Á dúpẹ́ wípé níbi tá a bá dé ìsìn, tá a bá máa fi rí 2030, a mọ̀ wípé a lè sí lójú kan náà. Rome is not built in a day. Ẹ jẹ́ kí n wá lọ gbé wá, ẹ máa bá mi ká lọ. Let's go there.
Yes, the job is done. All the bikes here you see. After 4 hours exchanging of fire with bandits, we recover this bike.
Hey, yellow.
Recover all these bikes. We are here with the gallant military men and all the gallant policemen, firmly on ground at alert. Otherwise, yes. Okay, it's Type 06. This color, this Type 06.
Hey, my phone Snap it.
It's also recovered. It's also recovered.
All right, so in respect to the video I made yesterday, where I said that the northern Nigeria is what is holding the growth of Nigeria back. They are the ones pulling Nigeria down, right? I see a lot of northern Arewa influencers. They are making countless videos about me, insulting me, calling me names, calling me this, calling me that. First of all, I didn't even know the Arewas have that much influencers. I swear to God, I didn't even know. It was yesterday I found out that you people have so much, plenty influencers. But then again, I check your profile. You people always talk about weddings, who and who is cheating in the Arewa communities. I didn't see anything about the insecurity, all the killings that have been happening in the north. I didn't see anything about that on your profile. Even on Salah Day that there was bombing in Borno State, I checked your profile, I didn't see. Do you understand? First things first, I know a lot of you are angry. I swear to God, I don't even care. What I want to say, I will say. You cannot do anything about it. Look at me. You can't do shit. I don't plan to be politically correct, right? I will say it the way it is. If you don't like it, that's your business, right? Like I said, and I will say it again, the northern part of Nigeria is holding Nigeria back because the politicians made it so. I am not blaming the people. I am blaming the government for doing that to those people. Do you understand? Little wonder why Kano State governor was doing an empowerment program the other day and he was sharing plates. He was sharing plates. What do they need that plate for? Go to the north, you will understand. Almajiri use plate up and down to beg. That's not empowerment. That is empowering poverty. That is empowering poverty. The Arewas are the most honest people in the country. Take it anywhere. They are the most hardworking people in the country. I would rather do business with an Arewa man, a northerner, than do business with anybody, any other part of Nigeria. I can't do business with an Edo man when there's an Hausa man. Am I mad? An Hausa man will give you honesty. They have all these good qualities, but they are suffering. Even the farm that they were known for, say Arewa, they farm onions, they farm tomato, they farm this one. Now they don't even have farmlands anymore because terrorists have taken over these parts. Who is to be blamed? The politicians made it so. They need them in poverty so that they can convert it to political strength and power. That is why the North decides to become the president. If they are enlightened, then the people that are in control, they lose the grip. They lose the grip. So they need to keep them in poverty so that when they are hungry, they don't have any other option. Anything the politicians tell them, that's what they do. Then they add 5,000 naira to it, and Kano State governor can add more plates, and they can add rice.
That's what it is. You think you love the Arewas more than me? You don't. You don't love the Muslims more than me. Are you high to think that? In this Nigeria, there was a narrative that there was a Christian genocide, very strong. Even American government supported it. I said, I don't believe there's a Christian genocide, that everybody is dying. None of you used your platform when they were saying that there was a Christian genocide. Did you use your platform to speak? At least I made it balance for the other people that follow me to see that, ah, no be only Christians that dey kill o. Boko Haram, they finish Muslims too. In short, na the Northerners don suffer pass. Na Muslims don die pass for Boko Haram hand. Did you use your platform to speak when you think you love them more than me? What we should be asking ourselves in Nigeria is, what is the way out? I'm not scared of you. One dey even come my DM, dey threaten me, say if I come north, say e go buy me. If I catch you, I go chop your father. Zan suburbude ka if I hold you. You think say na all this one wey you go talk? I go go any northern state where I wan go, nothing go happen. Who you be? Are you mad? I don't even go anywhere with security. I go press you. Kutuma bura ubanka. You're having a fight with Very Dark Man. You should have a fight with the politicians. They condition these people like that. You think they don't know the solution? Tell me why schools in the northern part of Nigeria don't function. Tell me why. Tell me why. Tell me why. Tell me why. I said 60, 70% of them. Oh, because of say, now somebody even get mind, dey tell me say, Dangote, the richest man is from the north. Shut up your mouth. Where build refinery? Where did they build the refinery? How many companies, industries are in the northern part of Nigeria? Open your eyes, people. How many? Go to Lagos, see companies, see industries, see different textile companies, see this one, see that one, they function. At least people go talk, they want to say, go Aba, you go buy shoe, you go buy this, go this one. The only thing you people had was farming. Rice pyramid, sorry, groundnut pyramid, yam pyramid. E no dey again. Insecurity have taken over everything. More poverty to the people. You cannot have access to anything. But you have access to guns. The politicians made that available for them. How do they get those guns? How do they get the cars? Those trucks, those gun trucks that Boko Haram are using, where do they get them from? Where are they getting their clean AK-47s from? Where are they getting their bullets from? How do they enter Nigeria? Who are their people in government that give them coordinations? Who tells them where to attack? Bello Turji have taken over Zamfara. Who started Bello Turji? Who empowered Bello Turji? He's controlling Zamfara, controlling his neighboring states. The politicians are the problem. It's a control. You talk to tell me, Very Dark Man, who told you I want to be politically correct? Now you have a platform to speak. Show me a video of you on Sallah Day. I went to Borno on Sallah Day to create awareness, to make sure that people understand that it is not only the Christians that they were killing. I went to Borno because people didn't know. I said, see, on Sallah Day when these people, they celebrate their Sallah, they bomb Monday Market, they bomb Post Office Junction, and they bomb University of Maiduguri Teaching Hospital. Hospital! Oh, shut up your mouth. Come and talk to Very Dark Man. Bullshit.
Awuyewuye gidi bẹ́ sílẹ̀ láàrin Gómìnà Ṣèyí Mákindé àti Alhaji Oríyọmí Hamzat o, torí pé Alhaji Oríyọmí bọ́ síta, wọ́n ní pé gómìnà fẹ́ gba ẹ̀mí àwọn, wọ́n ní pé gómìnà fẹ́ wó iléeṣẹ́ àwọn, gómìnà sì fẹ́ kó ẹrù òfin sí iléeṣẹ́ àwọn tàbí ilé àwọn.
Wọ́n sọ débi pé wọ́n ti pe àwọn ní pàǹtí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn gùn gan-an, nítorí pé nínú fídíò yẹn, Alhaji ṣàlàyé àwọn nǹkan kan tí mo rí pé irọ́ ni. Àní mo sọ fún yín pé nígbà tí Alhaji ti dolóṣèlú, wọ́n ti mú rọ́mọ́ àwọn nǹkan kan. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé wọ́n sọ wípé governor lọ mú Alhaji Auxiliary kúrò lẹ́wọ̀n, wọ́n lò wọ́n tán, wọ́n dá wọn padà síbẹ̀. Irọ́ ni. Gómìnà kọ́ ló release Auxiliary lẹ́wọ̀n o. Alhaji Auxiliary lo ìgbà tí wọ́n fún wọn tán lẹ́wọ̀n nígbà tí Ajímọ̀bí sì wà lórí oyè ni o. Wọn kò kì í ṣe governor ló mú wọn kúrò lẹ́wọ̀n nígbà yẹn. Alhaji, ẹ fi yẹn parọ́. Ẹ tún sọ wípé Àgídìgbo owó onírú, owó ọláta ni. Ṣé Facebook program tẹ́ ẹ̀ ń ṣe ń gbà yẹn lẹ ti gbowó onírú, owó ọláta táwọn èèyàn ò tí ì mọ̀ yín lórí Facebook? Ṣé kò ṣe pé gbàtẹ́ ṣé Àgídìgbo tán àwọn èèyàn tó mọ̀ yín? Irọ́ lẹ fi pa. Owó olóṣèlú làgídìgbo, ẹ gbàgbé ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ẹ̀yin lẹ́gbómi ọ̀tẹ̀ kaná pẹ̀lú gómìnà nígbà tí ẹ kó àwọn èèyàn jọ, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wó ilé, tí wọ́n wọlé àwọn èèyàn lọ́yọ̀ọ́ State ńgbà yẹn lórí Circular Road. Ẹ rántí pé ọ́fíìsì ní gbogbo àwọn tó wọlé wọn náà fi ń ṣe ìpàdé, tó fi ń ba gómìnà ló kọjá, débi pé wọ́n dín àkàrà gómìnà nínú Ìbàdàn yìí. Ẹ rántí orí gómìnà, ojú wọn láti pé wọ́n mọ̀ pé ẹ dìídì pé àwọn ẹni yẹn láti wá máa ṣe ọ̀tẹ̀ ìjọba àwọn ni, tẹ̀sí jẹ́ nínú ìjọba àwọn. Àbí Alhaji Oríyọmí, gbogbo contract ìwé tán lẹ̀ gbàgbà yẹn, ṣé ẹ gba contract ìwé ńgbà yẹn l'under Governor Ṣèyí Mákindé yìí náà? Ẹ lè bá wọn jẹ, kẹ ẹ bá wọn mu, kó wá dijọ́ kan kẹ ẹ lẹ fẹ́ kúrò lẹ́yìn wọn, kẹ ẹ máa fẹ́ máa ṣọ̀tẹ̀ wọn o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo tó wá ṣẹlẹ̀ sí lónìí yìí, òṣèlú ni, ẹ fèsì ẹ̀ ní o. Gbogbo ohun tẹ́ ẹ wá sọ online yẹn, emotional talk ni, èmi ò gbá wọlé, torí pé o ò lè wà nínú òṣèlú kó o mọ̀ fèsì gbogbo nǹkan tẹ́ ń fèsì lónìí yẹn o. Ẹ fẹ́ káwọn èèyàn ní sympathy fún yín nítorí ọ̀rọ̀ òbò ní Alhaji Oríyọmí, kò ṣe pé láti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn lóòótọ́ ni o. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat náà ti ń fi irọ́ kún ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí mi ṣe ń tẹnumọ́ látijọ́ yìí. Ṣùgbọ́n láti òní, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé olóṣèlú ni yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ti rí nínú ẹ̀, ẹ fọwọ́ mọ́ òṣèlú àbí kẹ́ ẹ kúrò nínú òṣèlú ni o. Tí ò bá jẹ́ Alhaji Oríyọmí Hamzat, ẹ lè ṣòṣì.
Yòókù àwa dà ọ̀rọ̀ yín. Nàìjíríà dàbí, ó máa dàbí ọkọ̀ Noah ni, ó máa dàbí ọkọ̀ Noah ni nígbà tó lọ́ọ́ fẹ́ palẹ̀ ayé rẹ̀ bẹ̀tọ̀ lọ́wọ́ ò lè pa the whole Nàìjíríà rẹ̀. Gbogbo èyí tí ó sì kọ́kọ́ porí social media, TikTok yìí lẹ̀ wà àti social media lẹ̀ wà tọmọ bẹ̀tọ̀ nǹkan yín gbọ́dọ̀ kọ́kọ́ pa yín lẹ́kún náà ní gbogbo nǹkan ìní yín kó pa yín lẹ́kún. The truth is bitter. Ǹjẹ́ ọmọ tí ń sọ, ṣé mo ṣe ń sọ pé 70% Nàìjíríà gbọ́dọ̀ kù dó? Ẹni tí yóò mọ̀ gan ó jẹ́ ń bẹ̀, ẹni tí yóò mọ̀ ó jẹ́ ń bẹ̀. Wọ́n ní bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo náà ó pè ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àmọ́ mú táwọn Tinubu náà, àmọ́ gé wọn pípípí. Gbogbo yín ẹgbẹ́ Wike ńkọ́, gbogbo yín pípípí. Ibi kan ṣe Ọlọ́run ò ṣe, Ọlọ́run ṣèpá Sódómà and Gòmórà, ó pa wọ́n rẹ́ ńgbà yẹn ni, gbogbo wọn kọ́ ló parẹ́ tán di yọ. Sódómù sì wà ní ìlú ìlú tó wà, Nàìjíríà sì máa wà, Nàìjíríà máa dà bọ̀tẹ́ gbọ́dọ̀ lọ. Àtiwọ́ tó sòtítọ́ tó wà ń lo òyìnbó náà tó rírọ́ tó pé ẹ̀yìn onírọ́ ló wà tí ẹgbẹ́ ọmọ kú pípípí. Ebi òun bá yín bó bá sì ṣèmí náà pípípí, ẹ jẹ́ kí gbogbo wa kú, ẹ jẹ́ mọ́ para wa, ẹ pa mí kí n pa yín, ẹ jẹ́ àpọ́n bẹ̀rẹ̀ sí ń para wa, ká bẹ̀rẹ̀ sí mọ yanra wa jẹ́ tọmọtọmọ. Ẹ̀yin olórí burúkú, ẹ gbọ́ pé wọ́n.
Mo á fẹ́ kí ẹ̀yin bàbá wa tẹ ní mí, tí bàbá mi ọ̀kẹ́rẹ́ bá dé, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ògùn pátá, bẹ́ẹ̀ òkè Ògùn pátápátá, bẹ́ẹ̀ látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí ẹ bá kàn ṣèpàdé, kàn fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa Tóògùn wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bẹ́ẹ̀ mi ṣe dé síta bá jọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, àfẹ́ criminal kankan bẹ̀ mọ́, ànídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mbẹ̀ máa bá ń gbòòrò kó àwọn gbé náà, kí ló ń ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìbárí kó fara mọ́ ni. Bẹ́ẹ̀ bá ń pẹ́ ń yọ ńgbà tí wọ́n ń tà ń bá wọn fa ń parapá náà, a sì ń ṣe wọ́n tó ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá.
Gbogbo àwọn Kìrìsìtẹ́nì ló ń kọrin everyday. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi o, ọba tó dáyé àti ẹ̀kún rẹ̀ níkàáwọ́, kó máa sọ ohun tí kò lè ṣe, kò lè gbà yín lọ́wọ́ bandit.
Wọ́n ní àwọn oníkọ̀tọ̀kọ̀tọ̀ yẹn náà wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wà ṣàmùsì.
والشمس
وضحاها. Wọ́n lọ́wọ́ ṣe ni mo fi òòrùn búra. Àjẹ́ pé òòrùn yẹn ju Ọlọ́run lọ nẹ̀ àà kò yé wọn ni. Ọ̀pọ̀ ẹ̀dá tẹ̀lé wọn náà kò sì yé yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó kọ́ mọ fẹ́ kó yé yín lónìí. Bí èèyàn ọba búra, ntọ́ tóbi lẹ́mìí ẹni ọ̀fẹ́ búra fún lọ́ọ́ fi búra.
والشمس وضحاها.
Ntọ́jú ẹni tó afẹ́ búra fún lójú ńlọ́ọ́ fi búra.
Àáfà, ẹ yé parọ́ mọ́, kí ló dé? Àáfà, ẹ ra lẹ́gò, ẹ ń wò wá, ẹ ra wà ń sàlẹ̀, ẹ máa wo bẹ́tò yẹn ṣe ń lọ, ẹ nílé wá sókè, ṣé ń bẹ̀rù ni? Ẹ yé parọ́ náà. Àwọn wáàsí tẹ̀ ń ṣe níta gbangba yìí, ọ̀dọ̀ wa ló yẹ kẹ́ ẹ ti wá ṣe. Ṣé ń bẹ̀rù ni? Ẹ má sá náà, àáfà, ẹ yé parọ́ mọ́. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, kò kí ń ṣe Ọlọ́run rárá. Allah Yorùbá ẹ̀ ní Aláwù, àwọn ọmọ Lárúbáwá ló ní. Olúwa ilé Kàbáà ni, àwọn ọmọ Lárúbáwá ló mọ̀. Àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. Allah yìí ó wá ń fi oòrùn búra nítorí pé oòrùn ó ju Allah lọ, ṣìgìdì lásán òun ni Allah. Ẹ wá ń sọ wípé Allah ń fi oòrùn yẹn búra torí pé oòrùn yẹn ó ju àwa tó ń búra fún lọ. So Allah ń búra fún àwa èèyàn àbí? Ẹ yé parọ́, ẹ yé tanra yín, irọ́ lásán. Ó dáa, tẹ́ bá wá sọ pé Allah ó ń fi oòrùn yẹn búra torí pé oòrùn yẹn ó ju àwọn tó ń búra fún lọ, ẹ wá yẹ ká lọ sí Suratu Layl ká wo nǹkan tí ó wà ń bẹ̀. Quran chapter 92, ó ní Allahu fi alẹ́ nígbà tí ilẹ̀ bá ṣú búra, ó tún fi ọ̀sán nígbà tí ọ̀sán bá pọ́n búra, ó tún fi ẹni tí ó dá akọ àti abo búra. Ṣe rí i pé níbí ó ń fi ẹni tó dá akọ àti abo búra? Nǹkan táwa ń sọ ni pé àwọn nǹkan tí Allah fi ń búra yìí ó ju Allah lọ, àmọ́ èyí wá sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìbéèrè mi sì ni pé ta ni ẹni tí ó dá akọ àti abo tí Allah fi ń búra? Torí tó bá yẹ pé Allah ló dá akọ àti abo, ó yẹ kó sọ pé èmi Allahu mo fi ara mi búra, tó bá yẹ pé òun ló dá akọ àti abo. But ní ibí ìsìn, ó fi ẹni tí ó dá akọ àti abo búra. Ẹ kí n wá gbé sókè ká lè wò. According to Yorùbá tradition, ta ló dá èèyàn, ta ló dá akọ àti abo? Ẹ máa gbọ́, ó ní in Yorùbá tradition, nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, the supreme creator Olódùmarè, the supreme being Olódùmarè breathed life into humanity, but the physical bodies of the first male and female were sculpted by Ọbàtálá, also known as Òrìṣà Ńlá. Wọ́n ní Ọbàtálá òun ni ó mọ akọ àti abo, Ọlọ́run Olódùmarè wá fi ẹ̀mí sí i lára. Báyìí sìn, ṣé Allah ó ń fi Ọbàtálá búra ni, àbí ta ni Allah fi ń búra nínú ááyà yìí? Báyìí sìn tá a ti wá rí wípé Allah ń fi Ọbàtálá búra, kí ni ìbáṣepọ̀ tó wà láàárín Allah àti Ọbàtálá? Torí wípé inú àṣà àti ìṣe tí àwa ọmọ kóòtù òjíire ni Ọbàtálá wà, òun dẹ̀ ni ó mọ èèyàn. Inú àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá òun ni Allah wà. La fi ń sọ fún yín pé ẹ̀sìn Islam irọ́ lásán ni. Ẹ yé parọ́ fáwọn èèyàn. Mo ti ń dí ayín many times. Kí ló dé tẹ̀ ń sá? Kí ló dé tẹ̀ lè wá sókè? Ẹ̀ ń bẹ̀rù kárí ayín, a ò lè bá jẹ́. Ẹ máa bọ̀ lókè tẹ́ bá mọ̀ pé tó bẹ́ẹ̀ àfà. Ẹ yé sọ̀rọ̀ lókèrè mọ́, ẹ yé parọ́ fáwọn èèyàn. Ẹ wo ìgbà díẹ̀ báyìí ló kù, àwọn èèyàn máa tó máa faṣọ ya mọ́ yín lọ́rùn. Ẹ wá ba ayé àwa ọmọ kóòtù òjíire jẹ́, ẹ gba agbára lọ́wọ́ wa, ẹ wá gbé òfegè irọ́ lásán, ẹ gbé ilé wa lọ́wọ́. A ò kí ń ṣe ọmọ Lárúbáwá, kí ló kàn wá pẹ̀lú àlá? Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tó bá ń ṣe ilé yín ni kẹ́ lọ máa bá wọn ṣe. Kò sí agbára kankan nínú Islam. Ìṣìnà pọ́nbélé ni, àwọn aláṣìṣe ni, àṣìṣe ni Islam. Ẹ padà lọ sílé yín, nǹkan tó bá ń ṣe ilé yín ni kẹ́ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Sunday Igboho tá pariwo yìí is nobody before. Ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, kò sórúkọ ẹ̀ pọ́lọ́gbò lórúkọ ẹ̀ fi ṣe is more popular and more respected than Gani Adams now in terms of freedom for Yorùbá people. Ibi tó bá ti téèyàn 20 bá ti dárúkọ Ìgbòho tó ṣàdúrà, wọn ò ní dárúkọ Gani Adams, and Gani Adams is not ready to change. Instead, interview tí mo ṣe lé nísìnyí, tí wọ́n bá wò lọ́la báyìí, àwọn supporter ẹ̀ máa ṣépè lọ́ta wọn ni.
Bẹ̀tẹ́ ẹ bá sọ tí ò dá nípa Sunday Igboho, àwọn supporter ò ní ṣépèlé yín. In any kí lorúkọ ẹ, set up Yorùbá Kingdom, Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí jagunjagun ilẹ̀ Yorùbá ni. Mo ṣe interview kan ní sọ pé ó sọ pé kí wọ́n sígun fún òun. Mo pe Aláàfin Ọ̀yọ́, ẹ sígun fún gbígbà kọ́ Aláàfin Ọ̀yọ́ wo. No, I really commend your what do you call it, your outfit. Ó ń rìn gan because bóyá comment ni mo rí o. Bóyá tó bá pa àwọn èèyàn rí nọ́mbà mi kan mọ̀ pé wọ́n tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn míì tó ti dá mi mọ̀, tọmọ nọ́mbà wọn máa pè mí. Bóyá Aláàfin Ọ̀yọ́ gbọ́, bóyá ó wo drill yín, bóyá interview yẹn ló gbọ́. The second week ló pe Ààrẹ Ọ̀nà Kakanfò náà, Gani Adams, tó ní ó yá, ogun jalè Yorùbá náà, kí ló lè ṣe sí iná wẹ́tẹ̀gẹ̀ pé kíjọba kí wọ́n fọwọ́ sí ẹni fi ìlú tó fi yí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní kó gbẹ̀ wọ́n lẹ̀, ó wá ní kíjọba ó tó fọwọ́ sí. Ṣé Aláàfin tó pè é ó mọ̀ pé sójà àtọlọ́pọ̀ jọ ẹ̀kan fi ṣe ni? He has changed himself to ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. And let me tell you one thing: nígbà tí Gani Adams bẹ̀rẹ̀ OPC, is nobody. He's just privy to get relevancy. Nígbà tó lọ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, owó yìí ò tí pọ̀ tó báyìí. Owó ti pọ̀ sí. Ìjọ tí owó bá dọ́wọ́ ẹ̀ wàá mọ̀ pé kú òyì sí o. Olówó ìgbàdúrà kó kú o, olówó ìfikú ṣeré o. Náà ìfi lólówó ń bí apalọ̀ kó máa jẹ ayé tìrú wá ń jẹ. Èmi lè wà bí apalọ̀ di 1 lóru 2 kí n máa ṣe fàájì. Mo lè mọ́ mọ̀ ju méjì ẹ̀ kan lọ o. Bẹ́ẹ̀ olówó ò lè jókòó síbi tí mò ń jókòó sí, torí ẹ̀mí rẹ̀ òde, ọkàn rẹ̀ ò balẹ̀. Gani Adams wo owó tó wà ńlẹ̀ sí àti ìgbádùn àti ìtọ́lọ ẹ̀ mọ̀ kọ́fọ̀ tó tẹ̀lé Gani Adams ni. Kọ́fọ̀ Gani Adams ju ti state governor mi lọ. Bẹ́ẹ̀ kẹ́ bá pè sí àjọ̀dún ọlọ́jọ́ lẹ́ni, àbóríṣà bèjì lẹ́fẹ́ ṣe, abẹ́fẹ́ ṣe ọdún elékuru, ẹni tí tẹ́ bá ti jọ́dún tí yóò wọ agbádá, tí yóò gbé abetí ajá white yẹ, yóò give speech, yóò débẹ̀ kẹ́ tó pè gan. But ẹni tí tó bá jọ mọ́ ohun tó lè gbẹ̀mí èèyàn báyìí, kò bá èèyàn ṣe mọ́. But it's not the best for him. Ohun tí òyìnbó fi better jù wá lọ ni òyìnbó òro tó fẹ́ ṣe láyé, legacy tó fi sílẹ̀ ló ń wá. I do say something: gbogbo ẹ̀dá tọ́lọ́run bá pẹ́lẹ́ láyé tó lè proud pé èèyàn báyìí ló dìde nípasẹ̀ mi, èèyàn lásán ni.
Èèyàn lásán ni.
Bẹ́ẹ̀ ni, ibi tí mo mọ kékeré, mo lè sọ iye èèyàn tó dìde nípasẹ̀ mi. Fẹ́ fi ti Gani Adams sílẹ̀ síbi kan, ẹgbẹ́ ọmọ ceremony àti ẹ̀ka tọ́lọ́run bá ràn lọ. Mo rí ya clip kan níjẹta tọ́lọ́ wọnú igbó kan ní eré Àkòròdú, àwọn ọmọ ẹ̀ pé wọ́n rescue àwọn kí lorúkọ ẹ̀, wọ́n rescue ẹni tí wọ́n jí gbé. Wọ́n mú kidnapper méjì, àwọn kan wọ́n sá lọ. Wọ́n gbé fídíò yẹn jáde. Àwọn ò sọ pé àwọn act drama gbà yẹn, wọ́n sọ pé skit làwọn ṣe o. Kò lè sẹ́ńbọ̀ tó condemn wọn. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé tìgbòho jáde, àwọn ló kọ́kọ́ gbé jáde pé script ló ń act, eré ló ń ṣe. Kí ló dé tá ń condemn ara wa? Let everybody do page táwa Nàìjíríà ṣe wẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Anybody tó bá lágbára àti free wa, kó free wa ni. Níjọ́ tí mo kọ́ gbọ́ pórí ẹbí fẹ́ kàfé tó ní Ọ̀yọ́ ń pè ẹ́, mo wà náà tó kọ́ da ló ń pe òpè rẹ̀. Òṣèlú yàtọ̀ sí broadcasting. Òṣèlú yàtọ̀ sí social media influencer. Ayé mọ̀ mi, mo gbajúmọ̀ láti social media, kò ń ṣòṣèlú. Òṣèlú ní nǹkan tó jinlẹ̀ ju bá a ṣe ro lọ. Now, Mákindé ò tí ì dìde kó challenge Oríyọmí. Abẹ́ ti rí lórí social media kí Mákindé sọ̀rọ̀ sórí Oríyọmí?
Rárá.
Kò tí ì sí ẹni tó súnmọ́ Mákindé tó sọ̀rọ̀ sórí Yọmí. Ìsoríyọmí fúnra rẹ̀, Hamzat ló ń sọ pé òun mọ̀ pé Mákindé ló wà ń di ọ̀rọ̀ yìí. Closeness wọn, kí ló dà wọ́n rú? Kí ni wọ́n jọ papọ̀? Gbogbo ìyẹn ló yẹ kóhun kí ayé ó wà dínà. Oríyọmí náà wàá mọ̀ṣèlú ṣe. I'm sorry if I'm too blunt to him. He has a little things of arrogance in him. Then last time mo kó ṣe mistake pé kò fi ọpọlọ gbé. Mo sorry, I don't want to be too blunt, but maturity kò fi sí rárá. He shouldn't have made that statement pé ẹ̀rẹ́ èèyàn tó tẹ̀lé ń pọ́ gbébọn ẹ sọ̀rọ̀. Ó dá nígbà ayé tiẹ̀ tí àwọn ń lọ sí Agodi prison. Ẹ máa gbọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi o, if that is sensible statement, táwọn lọ sí Agodi prison lọ kó prisoners kó wá ṣiṣẹ́ fáwọn, lọ́dẹ̀ ṣẹ́ táwọn dá wọn padà sí prison, is that not a criminal act? It's involved. Ká ní pé ọmọ local government chairman wà bẹ́ẹ̀, àbọ̀ ọmọ ẹbí ẹ̀ kan àbí family Mákindé wà bẹ́ẹ̀, wọ́n á ti san ransom. They won't wait for kinní kan. Gbogbo ètí dáa Mákindé sọ pé ò lè negotiate, I'm still repeating it. Bí wọ́n tiẹ̀ àwọn ọmọ ẹbí wọ́n free wọn wà ẹni ẹ̀ lè free wọn pẹ̀lú ìbọn, ẹ̀ pa nínú wọn tẹ́ bá mú kẹ́ fi bọ́ sí. So why can't they pay the ransom and at least listen to them? Àwọn èèyàn ti ráǹdì inú gbó yẹn bẹ́ẹ̀ ṣe sọ, ẹ san ransom.
Àwọn kidnapper mọ̀ pé nìkan ráǹdì ibi tí wọ́n wà. Ẹ gba àwọn ọmọ yẹn tán, ó di jọ́ kejì, ẹ ṣe ní fire to fire. Ṣebí Mákindé tá a sọ yìí, July last year ló ti kó fighter helicopter pẹ̀lú drone wọlé. I think those who are aware of this, wọn ẹ̀ gẹ́rì sí ọdún mo sọ. July last year ló kó helicopter, fighter helicopter méjì wọ Nàìjíríà pẹ̀lú àwọn drones. Ó dẹ̀ fi ilẹ̀ sí port, kò clear rẹ̀ láti August last year. Nígbà tó wá jí àwọn ọmọ gbé l'Ógbómọ̀ṣọ́ sí ló sì rántí pé drone àti helicopter ó wà ní airport, ó sì lọ clear. It has to take some months or weeks kó tó di pé àwọn air force náà lè bá assemble ẹ̀. Òun làwọn air force ṣe yálẹ́yọ̀ kan táwọn air force fi ń patrol gbòòsè kọ́sọ́mọ̀ pé ó ní méjì lọ́dọ̀ àwọn. What stop him since August last year tó tí ò lọ gba kínní yẹn? Wọ́n lórí ìsàlẹ̀ strike tó pa wọ́n ní eré àdúgbò pẹ̀lú kan lóru àgọ́. Wọ́n jí ìyàn gbé láti wọ́n kó wọn sórí àgọ́. Àrà sán lóru, ó pa gbọ́n kidnap, ó fẹ́ nìkan so sílẹ̀. Àwọn oníṣàngó ló trace ibi tí òkò Ṣàngó wọlé sí náà bá àwọn tí wọ́n jí kó. Àrò ò touch anybody nínú àtọ́ jí kó yẹn. Àwọn bandit yẹn ni wọ́n pa. Ságbára yẹn ti lọ ni. Àfa wáyé ẹsẹ bàbá wáyé wá.
Wáyé ṣe rere.
Wá sí rere. Mo mọ̀ wọ́n dáadáa. Tí wọ́n bá múlù bàbá yẹn láàyè pé fèsì forest bí wọ́n ṣe dàgbù tó yẹn, wọ́n lẹ́yìn wọ́n fi àwọn ọmọ tó wà lóyún Ògbómọ̀ṣọ́ yẹn jáde tó lọ́n fún wọn ṣe.